أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم وبارك وارحم وترحم على سيدنا ومولانا محمد حتى ترضى، وإذا رضيت حتى كانت ملح ما في علمك وزنته وعددا، وحتى تعلمني أسرار حكمتك وتفهمني جوامد كلماتك وتحفظني جوامع كتابك وتفسير آياتك بحفظ. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. اللهم افتح لنا كتابك وسنة نبيك ظاهرا وباطنا، وارزقنا العمل بهما بجاه ذاتك المقدسة. اللهم آمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين الرحمن الرحيم.
الحمد لله رب العالمين الرحمن الرحيم الرحمن الرحيم.
Adúgbò fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba wo ni?
Ọba wo ni?
Wá wàlá àìnà wàlá wá wàlá kaifa wàlá àìnà làhù.
ولا كيف ولا أين له.
Wá wàlá àìnà wá wàlá kaifa wá sùn kanáà lá àìnà wàlá kaifa wá wàlá àìnà wàlá kaifa làhù wá wà rọ́bùlì kaifi wàlì kaifu yahoo.
ولا أين ولا كيف له وهو رب الكيف والكيف يحول.
Rahimahullah.
آمين.
Wá wà fawqa fawqi.
وهو فوق الفوق لا فوق له وهو في كل لا يزول.
Àwọn fẹ́ńdà Alájí àgbà fèsì ẹ̀.
وهو لا أين ولا كيف له.
Ó.
وهو رب الكيف والكيف يحول.
Àdúgbò fọláhùn.
Alhamdulillah.
Fọ́nkàlì fọ́ọ̀kì.
وهو فوق الفوق لا فوق له.
Lágbájá òun lòkè.
Ó ń lókè.
Tàmàdò òun lòkè.
Òun lòkè.
Fọ́ọ̀kàlì fọ́ọ̀kì. Àwọn òkè tẹ́ ẹ rí, àwọn náà tó lókè míì tó jù wọ́n lọ.
وهو فوق الفوق لا فوق له.
Chairman.
وهو في كل نواحي لا يزول.
Ìmọ̀ wọn fún Masjid Nur.
وهو فوق الفوق لا فوق له. وهو رب
Lágbájá là ń wárí fún.
Là ń wárí fún.
Òun náà tún lọ́gàá.
Òun náà lọ́gàá.
Ọ̀gá mọ̀ bẹ́ẹ̀ wájú ọ̀gá lọ, ọ̀gá wájú ọ̀gá. Táàfin wá dọ́dọ̀ Ọlọ́run tí ò sọ́gà níwájú ẹ̀.
وهو فوق الفوق لا فوق له.
Lágbájá ní ń fúnni ní nǹkan, òun náà lẹ́ni tí ń fún.
Ó lẹ́ni tí ń fún.
Àwọn tí ń fún lè má yọjú pọ̀ là ń fún.
Wọ́n lè mọ́ yọjú.
Mi bá fún yàn ní nǹkan nísìn tó pé à bàbá ẹ kú náwó àwọn kan ló fẹ́ mi náà.
وهو فوق الفوق لا فوق له.
Ìgbà tí ń gbẹ́ kànga owó sínú ilé, wọ́n mi máa razaqnahum yunfikun. Nínú tí wọ́n ń fún mi lèmi náà ń fáwọn èèyàn. So àwọn tí wọ́n ń fún mi yẹn ò gbọ́dọ̀ da sẹ́lẹ̀ tó náà ni wọ́n ń fẹ́ mi náà. Àkànní tó ń fún ọ náà táfi wá déwájú Ọlọ́run tí ò sẹ́ni tí ń fún.
وهو فوق الفوق لا فوق له.
Dákun.
Dákun.
Ipò tó wò ó wà má ṣe fáàrí ọlẹ́ni tí ń fún ọ. Kọ́nà tiẹ̀ tó bọ́ ọjà gan, ẹni tí ń fún ọ ní òkò ní kó bọ́ ọjà náà.
Allahu akbar.
Gbogbo tó wọ́n jẹ́.
Tọ́lẹ̀ wò ó jẹ́.
Bẹ́ẹ̀ ni mọ̀rìnrà rẹ pé tí n bá ṣe mọ́ ayé ò lè ṣe fún lágbájá rárá, mọ̀rìnrà rẹ bẹ́ẹ̀.
وهو فوق الفوق لا فوق له. وهو في كل نواحي لا يزول.
Ọlọ́run ọba gbogbo ààyè ló wà.
Gbogbo àyè ló wà.
Ẹ méjì á sàríyànjiyàn ń gbé eléyìí o. Gbogbo ààyè lọ́lọ́run wà. Gbogbo ààyè lọ́lọ́run wà yẹ́nyẹ́. Wọ́n fi kulli makan. Tán gangan ẹ Ọlọ́run ẹ sánmà ló wà lóòótọ́. Dhatuhu fi samahi wa hukmuhu fi kulli makan.
Allahu akbar.
Pàápàá Ọlọ́run fi sánmà, ṣùgbọ́n Ọlọ́run ń àpíà fi kulli makan. Gẹ́gẹ́ bí Buhari ṣé bàbá bó ṣe wà ní Àbújá, Yóò máa pàṣẹ ní Àbújá, Kwara ó sì máa mì tìtì, Ọ̀yọ́ ó sì máa mì tìtì.
l'Àbújá. Allahu akbar.
Ọ̀rọ̀ rẹ kọjá pé sèbá Àbújá lójókòó, ibi tí ẹ̀ bá ti ní tẹ̀lé tiẹ̀ wọ́n tìlú náà pa ni. Ibi tí ọ̀ bá ti ní tẹ̀lé tọ́lọ́run ẹ̀ ní símọ́ lórílẹ̀ ayé ni.
وهو فوق الفوق لا فوق له.
Ìgbà tí ò tí ì sí alẹ̀ sáà tó sílẹ̀ sílẹ̀, àwọn dáńdò ká wọ́n lù ọkọ̀ já rádaràda.
وهو في كل نواحي لا يزول.
Níbi tó jòkó sí náà ní ìsìn tó wá tún ní mo bínú.
Mo bínú.
Gbogbo yẹn máa wọlé kó tó tún da aago 12 nísìn.
Ẹ wọlé padà.
Á tún wọlé bí adìẹ náà ni.
Wọlé ni.
Wọ́n ti ń jí agbára nù.
Wọ́n ti ń jágbára.
Báwọn tún ṣe wá tó wọ́n tún náà tó tún jù ọ lọ.
Allahu akbar.
وهو في كل نواحي لا يزول.
Ọlọ́run wá ń bẹ ní gbogbo àyè láyé zul, kò sáàyè tẹ́ ẹ̀ ti ní rí Ọlọ́run. Gbogbo àyè lẹ́ẹ̀ ti máa rí.
Gbogbo àyè ti máa rí.
Wọ́n wà láàyè náà.
ولا أين ولا كيف له وهو رب الكيف والكيف يزول.
Yahulu.
والكيف يحول.
Wọ́n wà lá àyìnà.
وهو لا أين.
Má wá dìgbò bó ló wà.
ولا كيف له.
Báwo gan ló ṣe wà? Bẹ́ẹ̀ mi ṣe wà lẹ́rìí, bọ́ọ̀lù ń ṣe wà, kò ní fi ra rẹ̀ hàn wá. Báwo ló ṣe wà? Ó jòkó ni ó rojú ni ẹ lè mọ̀. Àmọ́ tọ́lọ̀ bá ń ṣe fún ọ lọ́fọ̀ọ́ mi ń dunnú sí ọ, bí ń bínú sí ọ. Tí bá ń bínú sí ọ, nǹkan rẹ̀ mọ̀ bínú nísìnyí. Tí bá ń yọnu sí ọ, yóò mọ̀ ṣe é ṣe fún ọ nísìnyí náà ni.
وهو رب الكيف.
Ọ̀ ní rí Ọlọ́run, action ló máa rí.
والكيف يحول وهو رب الكيف والكيف يحول.
Wọ́n wà Rabbul kayfi. Àmọ́ lọ́wọ́ ọba òun lọ́ba tó ní kayfi nǹkan ṣe ń bẹ, òun lọ́ba tó ní kó máa bẹ. Wal kayfu báwa ṣe wá ń bẹ, yahulu a máa yí padà. Ó lè yí padà, báwa ṣe ń bẹ lè yí padà.
Ó lè yí padà.
Èyí lè fẹsẹ̀ rìn tàbí a ó rì kú ẹsẹ̀ kí wọ́n ó ti ní kẹ̀kẹ́ kẹ́yìn.
Allahu Ó yí padà nù.
Ìṣesí rẹ̀ yí padà nù. Èyí lè lówó kó mọ̀ ní mọ́, ìṣesí rẹ̀ yí padà nù.
Ó yí padà nù.
Èyí lè rìnà kó mọ̀ rìnà mọ́, ìṣesí rẹ̀ yí padà nù.
Allah.
Èyí lè gbádùn kó mọ̀ gbádùn mọ́. Kẹ́fù bọ́lọ̀ bá ti ń yí rọ́bùlì kẹ́fì lọ́lọ́ tí bá ń ṣe ń yí padà lọ́dọ̀ rẹ̀ lọ́wọ́ yóò mọ̀ yí padà lọ́dọ̀ tí a náà ní àyè.
وهو رب الكيف والكيف يحول. وهو رب الكيف والكيف يحول. جل ذاتا وصفات وعلا وتعالى ربنا عما يقولون.
Ọlọ́run kọjá kápẹ́ báyìí ni àwọn fojú dábò ṣe tó jẹ́lá.
Àwọn fojú dá bó ṣe tó.
جل ذاتا.
Alájẹ́ àgbà lọ́nà ọ̀run ẹ ṣeun.
جل ذاتا وصفات وعلا.
Ṣé Adam ẹ ṣeun.
Ẹ ṣeun.
وتعالى ربنا يقول.
Àwọn àgbàjì ẹ ṣeun. Amúnigun ẹ ṣeun. Àwọn afa Yusuf, Sheikh Yusuf ní Lọ́kọ́já.
Kọjá.
Ẹ ṣe.
Ẹ ṣe.
Àmì ìnà lọ kéwú ní Ghana, àfa náà ló wà ní Ghana. Ibi tó o bá ti kéwú ni ọmọ mọ́kùnrin ọlọ́mọ kéwú jù, gbogbo àfa ló mọ kéwú.
جل ذاتا وصفات وعلا.
Ọ̀wá lọ́rọ̀ mi, àfa àti àlàáfà gidi, tá àlàáfà àti wájú gbàrúfù yóò máa díjà lẹ̀, gbogbo àfa ni ẹ máa pọ́nlé, gbogbo dàgún mi wọ́n ṣe é.
Àbí? Ẹ máa pọ́nlé.
Bákan náà là á kéwú bá a ṣe lò ló yàtọ̀, kéwú ọ̀kan ni ìwà tá a fi gbé kéwú bóde ló yàtọ̀ síra wọn.
جل ذاتا وصفات وعلا.
Wọ́n ṣe é, wọ́n gbìyànjú.
وتعالى ربنا عما يقول.
Bàbá alájẹ kan náà bá mójútó lé wọn bá kára sí kí á ti gẹ wọn.
Àmín.
Ṣé Adam gbogbo àfa tá a máa dákọ dákọ wọn, Ọlọ́run bá mójútó wọn.
Àmín.
Àwọn tá a tún dákọ Ọlọ́run bá dákọ wọn.
Àmín.
أين ولا كيف له.
Bàbá wọn ọlọ́fà, kábíyèsí ọlọ́fà.
Kábíyèsí.
Àwọn àánú àdúrà ọdún 10 wọn dì sí, a sì ń ṣe lọ náà ni.
À ń ṣe lọ ní.
Àbẹ̀ Ọlọ́run mọ̀jì ó dàrú fún kábíyèsí ọlọ́fà.
وهو رب الكيف.
Mọ̀dà lọ́mọdé ọlọ́fà.
والكيف يحول.
Gbogbo ìlú Ọ̀fà, Kwara lápapọ̀, ìlú Ìlọrin, bàbá Emir, bàbá Ìmáàmù Ìlọrin, gbogbo àwọn afọ àwọn Ọlọ́run bá mójútó wọn.
وهو رب الكيف.
Ẹ̀yin àfáà mi.
والكيف يحول.
Bàbá pupa.
وهو رب الكيف والكيف يحول.
Àwọn onígbọ̀wọ́.
Àwọn onígbọ̀wọ́.
Tolúkálùkù ń dá sí pé afẹ́kàn ọmọ gbọ́n rẹ lọ, ọlọ́mọdé inú parẹ́ láíláí.
جل ذاتا وصفات وعلا.
Àwọn afọ àjánásì yìí jẹ ẹ fún ọmọ ẹ̀yìn yìí jẹ tí wọ́n ń sọwọ́ sí a àti bí ẹ̀yin náà tẹ̀ ń sọwọ́ sí bòmí dandan kọ́ ni kó já wa ẹ sá ṣàánú la sọ.
وتعالى ربنا عما يقولون.
Ọlọ́run ò ní jẹ́ parẹ́.
وتعالى ربنا عما يقولون.
Torí ìsí mẹ́ta làwọn olówó, àwọn kan wọn kọ́kọ́ fún yẹn ní nǹkan ní bẹ̀rẹ̀ àwẹ̀.
Níbẹ̀rẹ̀ àwẹ̀.
Ẹ má ti bú wọn tí ẹ ti rọ́wọ́ wọn, wọ́n fẹ́ kẹ́ jẹ́ ẹ̀jẹ̀ fún yín tán ni. Àkótó kó tiẹ̀ bóde láàrin àwẹ̀.
Láàrin àwẹ̀.
Tí ogun bá fún yín ní bẹ̀rẹ̀ àwẹ̀, jẹkújẹ lẹ́jẹ̀ bí ó pa yín kú. Àkóńwà bóde láàrin àwẹ̀.
Láàrin àwẹ̀.
Àwọn ti dúró pé ẹ fẹ́ jẹ tọwọ́ yín tán. So àwọn kan tí bá ń parí lọ, àwọn náà tún wá kó tiẹ̀ bóde.
Ẹ fẹ́ bá yín Ó kó tiẹ̀ bóde.
Ìpele ní àṣà ìkànnì ọmọ kéwòn mi àfa mi ta ni tabaqa and tabaqi.
وهو لا أين ولا كيف له.
Alága àjọkọ́ wa tòní Alhaj Alimam bó lọ wí.
وهو رب الكيف والكيف يحول.
Ismail. Mustapha. Jàmáà wa.
Jàmáà wa.
Ebi tá a kéwú dé.
Ibi tá a bá kéwú dé.
Gbogbo àgbáyé tẹ̀ ń sọ̀rọ̀ dùnú à, Ọlọ́run ní jẹ́ àdúrà yín ń gbà, gbogbo àdúrà tẹ̀ ń ṣe ní ń bá wa, Ọlọ́run jádùrà tí náà máa gbà.
Àmín.
Amina.
Lórí àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tí wọ́n ń comment tẹ̀ ń sọ tẹ̀ ń yìí máa dáa, Ọlọ́run ní ẹ̀yin náà parẹ́.
Amina.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Lẹ́yìn bí.
وعد الله المنافقين والمنافقات والكفار نار جهنم خالدين فيها.
Ee.
خالدين فيها هي حسبهم ولعنهم الله ولهم عذاب مقيم.
Ìwọ náà wí.
وعد الله المنافقين والمنافقات والكفار نار جهنم خالدين فيها.
Ee. Ee. Ibi tá à ń bọ́ bọ̀ látàná.
أنعم الله عليكم.
Látànà.
Ọ̀rọ̀ àwọn mùnáfìkì
Ọ̀rọ̀ àwọn mùnáfìkì.
náà là ń túbọ̀ sọ bẹ́ẹ̀ ṣe lújọ díjẹ sọ.
Jòdìjẹ sọ.
Tó bá dàrin àwọn ẹyẹ yóò máa jẹ́ àdá, tó bá tún dàrin àwọn eku yóò sá máa ṣe bákan, àárín wọn náà lẹ́ẹ̀tì máa bá káàkiri. Tó bá dàrin àwọn ẹyẹ afò.
Afò.
Tó bá dàrin àwọn eku a máa rìn báyìí.
A tún máa rìn.
Àdánù.
Gbogbo àwọ̀ ní gbé wọ̀.
Gbogbo àwọ̀ ní máa gbé wọ̀. Ya tí a ulẹ̀ bí wájú yìí. Ọ̀tọ̀ ni tí ó bá wọ̀nyí sọ.
Ọ̀tọ̀ ni tí ó bá sọ.
Wà á ulẹ̀ yìí bí wájú náà kàn yóò tún bá mi sọ mí. Òun náà ni mùná onífìkí.
Onífìkì.
Òun náà ni ó wọṣọ dúdú tí ó sọ̀rọ̀ yóò sáré bọ ọwọ́ funfun. Ẹ ní ká mọ́ nǹkan ò sì ní tòrò, ẹ sì ní mọ̀pọ̀ ní òjì ó tòrò.
وعد الله المنافقين والمنافقات والكفار نار جهنم خالدين فيها.
Mùnáfìkí
Mùnáfìkì.
tó bá ráyè advance dáadáa yóò máa díjà lẹ̀, ẹ̀yin ọ̀rẹ́ méjì ẹ̀ sì ní lè sọ tó díjà yín lẹ̀.
Tó ráyè.
La ilaha illallah.
Tẹ bá gbà láàyè dáadáa, tẹ jẹ́ ó ráyè pamọ́ sí i nílé tó yé sí i bí ìdun tẹ́ ẹ̀ gbé lẹ́nu sọ̀hún.
Tó ráyè. Tẹ́ ẹ̀ gbé lẹ́nu sọ́hùn.
Ọlọ́run ti wá sàlọ́hùn, Ọlọ́run ọba ó ṣàdéhùn pé fún àwọn mùnáfìkì lọ́kùnrin, mùnáfìkì ìnà àwọn sọ̀fẹ́sọ rúkèrúdò, àwọn onírúkèrúdò lọ́kùnrin àtàlóbìnrin wa lára fúẹ́fúẹ́ bíi kànkàn ìbò. Ó yára rìn lẹ̀ tí ò bá mu fẹ́ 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 fẹ́.
Bẹ́ẹ̀ bá ti rí lásùbà, ó wà bàtẹ nìkan jẹ́ nù.
Wọ́n bá tẹnìkan jẹ́ nù.
Ẹ gbọ́dọ̀ tàlẹ́ àná wàhálà àgbà ẹ gbọ́ nísìn.
Ó gbèdé nù.
Mo pe fóònù yín, pe fóònù yín, ẹ ti sùn, olóríire sùn, olófò sùn.
والمنافقات وعد الله المنافقين والمنافقات.
Tẹ́ bá ti rí tó lẹ fóònù méjì tó ní ẹ̀ ló tó lẹ ẹ̀yìn kùlé, yóò sòfófó orí ibú kan nù.
Hello. Bẹ́ẹ̀ni, ṣe ti gbọ́?
Ṣe ẹ ti gbọ́ pé kí ni? Bí ibà ṣe pé ìjọba fẹ́ràn wa, ó yẹ kí wọ́n máa yí ọpọlọ òkan tó mú ọ fún yàn ní fóònù. Àwọn kan bẹ́ẹ̀ kàn gba fóònù káyé wọn lè burú ni.
Allahu akbar.
Ìwọ hello.
Hello.
Yóò wá rìcháàjì ₦100.
Àtúnbọ̀rò.
Yóò tún wá yá ni ń bọ́rù àtẹ́gùn lórí pé ó fẹ́ sòfófó. Ó ti wá gbà wípé international call ni hello tó ṣe sí Ghana báyìí fíàm.
وعد الله المنافقين والمنافقات
Wọ́n kò fọ́ọ̀rọ̀.
والكفار.
Kàtígórì kan náà ni wọ́n o.
Ìran kan náà ni wọ́n.
Àṣekèfèrí gangan náà ni mùnáfìkì.
Allahu akbar.
Because tí wọ́n bá ṣe kàtígórì kan náà, Ọlọ́run ní tún wọn papọ̀.
Ọlọ́run ní tò wọ́n papọ̀.
Ọlọ́run láti àwọn kèfèrí, àwọn aláìmoore Ọlọ́run, Ọlọ́run wá jẹ̀ wọ́n pọ̀.
Àtàwọn Allahu akbar.
نار جهنم خالدين فيها.
Àdéhùn Ọlọ́run tí ò ní ṣe.
Tí ò ní ṣe.
Òun náà ni pé wọ́n wọ ó ṣàdéhùn fún wọn náírà àdéhùn gangan níná ẹ̀gbọ́ Jahannam. Iná Jahannama ni wọ́n wọ̀.
Òun ni wọ́n wọ̀.
خالدين فيها.
Wọ́n wá pẹ́ mbẹ́.
Wọ́n ó pẹ́ níbẹ̀.
Wọ́n wà mbẹ́ kẹrin kése. Khalidina fiha daimina fiha. Wọ́n wà mbẹ́ kẹrin kése.
Wọ́n wà ń bẹ̀ lọ gbére.
Wọ́n máa jẹ àsábàmísánná ní.
Wọ́n máa jẹ ìyà níbẹ̀.
Ìyà burúkú.
Ìyà burúkú.
Kódà mùnáfìkì láyé ní ìgẹ̀ wọn pẹ̀ nínú orí ibú.
Mùnáfìkì. Allahu akbar.
Kò ní tẹ́gbẹ́.
Èè ní tẹ́gbẹ́.
Nǹkan rẹ̀ dojúrú, yóò di rúdurùdu.
Yóò ṣẹ̀sín láyé.
Kò ní lè àkáǹtì fóríire tí ó fi kú.
Allahu akbar.
Kódà ìtumọ̀ ran ọmọ.
La ilaha illallah.
Tẹ́wárí gbogbo mùnáfìkì, wọn rí ìdùnnú lára ọmọ.
Wọ́n yọrọ ọmọ náà wọ́n sí.
Torí bọ́ ọ ṣe balẹ̀ ńlẹ́ jẹun, tìyẹn náà máa bàjẹ́ lọ tẹ̀lé ni.
Allahu akbar.
Ẹ̀san ni, ẹ̀san ni. Iná tí ó jó wọ̀ ni pé tí ó burú wọn lápá ọba tẹni ẹlẹ́ni jẹ́.
هي حاسبهم.
Hiya hasbuhum, hiya nasibuhum, hasbuhum, hiya jahannama, hiya hasbuhum, naru jahannam hiya hasbuhum, nasibu wọn, ìpín táwọn ò rí gbà lọ́dọ̀ Ọlọ́run.
Tán rí gbà.
Ìpín wọn gangan níná tí wọ́n wọ̀.
Òun náà iná tí wọ́n wọ̀.
Wọn ló jẹ́ ó dá yẹn ni pé hiya hasbuhum, ẹ má retí ìpín mi o, iná gangan nípín wọn, orí ibú tí wọ́n ṣe gan nípín wọn.
Allahu akbar.
ولعنهم الله ولهم عذاب مقيم.
Ẹgbọ́n o, ṣàgbọ́dọ̀ tí wọ́n wọ̀ náà.
Ọlọ́run ti ní wọ́n wọ̀ náà.
Ọlọ́run tí wàá tún inú tí wàá tó bí.
Inú bí.
Oníwọlé àná ọmọlá, Ọlọ́run tí wàá ṣẹ́bi lé wọn.
Ó sẹ́bi lé wọn.
Ó ṣẹ́bi lé wọn ṣẹ̀pẹ́ iná ń bẹ lọ́tọ̀.
Iná ń bẹ lọ́tọ̀.
Ìṣẹ́bi lé ń bẹ lọ́tọ̀ o. Ọ̀ ní kúure, mọ́tò ni ó pa ọ́, ọ̀yanjú rẹ nù.
Ọ̀yanjú rẹ̀ nù.
Ọ̀ ní kúure ọ̀tọ̀, ṣùgbọ́n mo wá mọ́tò ọ̀tọ̀ ẹ̀tọ́ tí wàá sọ irú tí ó ṣe.
Ọ̀la kan lẹ́nu.
ولعنهم الله.
Ọlọ́run yóò làánà wọn àbó ti gbé e ṣépè.
ولهم عذاب مقيم. ولهم عذاب مقيم.
Ṣẹ̀pẹ́ Ọlọ́run tí wàá tù yóò máa bẹ fún wọn adhabu mukim.
Ìyà tó wà dáìm.
Ìyà gbére.
Ìyà gbére ní fi jẹ wọn.
Ní fi jẹ wọ́n.
Wọn ò máa jẹ lọ látàyé ni.
Látàyé náà ti bẹ̀rẹ̀ rẹ̀.
Ọlọ́run yóò azabun ajil. Wọn kàn tún jìyà, wọn àti wọn pẹ́ nínú ẹ̀. Gbogbo tó lè jẹ́ dùnú ayé rẹ̀ ní kọ́kọ́ gbà kú lára rẹ̀ náà.
Allahu akbar.
Òun àti lójó ní ákíbà tó dáa.
La ilaha illallah.
Yóò wà lọ wọ náà jọ́lì kìámà.
كالذين من قبلكم كانوا أشد منكم قوة وأكثر أموالا وأولادا.
Ọlọ́run wá ní ìwọ sẹ́lá mi, ìwọ àyànfẹ́ mi ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
tó ṣe pé nàbí yulihuda làwùlákà.
نبي الهدى لولاك لم يعرف الهدى.
Lárúbáwá.
ولولاك لم نعرف حراما ولا حلا.
Kódà munafiki a máa bẹ nínú ìjọba.
Àwọn ọbẹ̀ nínú ìjọba.
Nínú ìjọba.
Nínú ìjọba.
Náà tẹ fún nípò, munafiki ń bẹ tí wọ́n ní jáde bí tẹ́ ń lọ.
نبي الهدى.
Mistake tẹ́yìn náà sì ṣe, ọmọ ẹgbẹ́ wa là á fún nípò.
Tẹ́sí. Ọmọ ẹgbẹ́ wa Gbogbo wọn kọ́ lórí wọn pé.
Gbogbo wọn kọ́ rí wọn pé àmì ìdìbò fún yín, ẹ pay wọn off, ẹ fún wọn lówó kí wọ́n lọ máa ṣiṣẹ́, wọn ò lè ṣèjọba torí pé ẹ ti lù ọ́ fún rúkèrúdò, wọ́n padà rú ayé tí náà.
Ẹ sanwó iṣẹ́ wọn.
نبي الهدى لولاك لم يعرف الهدى.
Lágbájá dààmú lẹ́yìn mi, mo ní tọ́ọ̀bù kó máa lọ tó a bá ilé pé wá bá ń ṣe ayé mi ń tá a yàn án fún ni njọ́ tó bá da nǹkan rú kí wọ́n máa rántí rẹ.
Ó dààmú. Kán rántí ẹ̀.
Tó bá gbé síbi tó dáa yóò bá tiẹ̀ jẹ́.
Ọ̀ní láṣeyọrí.
La ilaha illallah.
Ọ̀nà tágbọ́n compensate yẹn pọ̀.
Ó pọ̀.
Ọ̀rẹ́ bùnyàn lówó.
Ọlẹ́bùn lówó.
Kódà lè wáṣẹ́ fún nílùú mi tí ò ní sọ̀dọ̀ rẹ.
Tí ò ní jọ́dọ̀ rẹ.
Àmọ́ pé ẹ̀yin tí ẹ jọ sórí ibú pẹ̀lú ẹnìkan, ọtún wá kún ọ sọ́dọ̀ bí wọ́n ṣe bàtí lágbájá jẹ́ wọ́n bá tiẹ̀ náà jẹ́.
Allahu akbar.
ولولاك لم نعرف حراما ولا حلا.
Àwọn tí kò Usman nípa sí ní Ali. Ọ̀rẹ́ póríṣiríṣi.
Ọ̀rẹ́ póríṣiríṣi.
Ọ̀rẹ́ aláwọ̀ mu ń bẹ tó ní fi gbèsè ayé rẹ lọ.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn kẹjọ sí wàrà síwájú kẹjẹ wàrà kẹ máa lọ.
Bẹ́ẹ̀ni.
Oúnjẹ ló wá jẹ lọ́dọ̀ rẹ o. Tó bá ti fa ayé rẹ lọ, yóò sọ ayé rẹ di wàrà tẹ́jọ jẹ.
Allahu akbar.
Àwọn ọ̀rẹ́ kan bẹ, ọ̀rẹ́ àsìkò ni, kì í sọ̀rẹ́ gbére.
Ṣé sọ̀rọ̀ gbére.
Nígbà tó bá nídìí ẹ̀ lọ́ọ́ bá sọ̀rẹ́, tó bá sì parí àsámẹ́ǹtì rẹ̀, sàlámà lẹ́kùn, ọ̀rẹ́ kan nu.
Kó máa lọ.
Ọ̀rẹ́ gbére lọ̀rẹ́ pé n fẹ́ kó bàjẹ́ fún ọ.
نبي الهدى لولاك لم يعرف الهدى.
Wọ́n sọ̀rọ̀ bá ṣe kọ́lé.
Bọ́ ṣe kọ́lé.
Ọ̀rẹ́ kan sọ bẹ́ẹ̀ ṣe gbòtẹ́ẹ̀lì.
Bẹ́ẹ̀ ṣe
Kò wáyé wá ṣe dáadáa ni wọ́n fọ̀rọ̀ dáadáa lọ́mọ o. Ẹni tí ò lówó lọ tí ẹ ń mú lóde, ọ̀rẹ́ yẹ̀yẹ́.
Ọ̀rẹ́ yẹ̀yẹ́.
Dédé tó lówó jọ náà ni kò sí nǹkan nú ni. Wọ́n á ń kọlù fún nǹkan nú. Ẹ dákun, ẹ bí pé tó bá kú òlóde kí ni ó jẹ nílé?
Allahu akbar.
Ẹ wá ní ìwálé wá sùn, yóò mọ̀ jẹ kábí ẹran náà ni.
ولولاك لم
Ó ní kò sí, ẹ bá mi náà mix ẹ papọ̀, juice kò tún wá máa pè.
Kò sí nǹkan nú ni.
Juice.
ولولاك لم نعرف حراما ولا حلا.
Lọ́ba ló da bàbá juice ní bó ṣe mọ́tà pàkó tó yìí kí wọnú.
Nígbà tí ò múrú ẹ rí.
Kò mọ bí ó ṣe já, wọ́n fi yín tú.
La ilaha illallah.
Ọ̀rẹ́ kọ̀ rẹ̀ pọ̀.
Ó pọ̀.
Àmọ́ ọ̀rẹ́ gidi lèyàn máa bá rìn tí fi débi tí ń lọ.
Ọ̀rẹ́ gidi. Allahu akbar.
كالذين من قبلكم كانوا أشد منكم قوة وأكثر أموالا وأولادا.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin ìsìn ànábì ni Ọlọ́run ànábì kí wọ́n lè bá a mọ̀ ọ̀rọ̀ lọ́rọ̀ gbé wọn padà lọ sí tó ti ṣẹlẹ̀ rí.
Sallallahu alaihi Wọ́n lè mọ̀ lọ́rọ̀.
Tẹ́ wọ́n fẹ́ kọ́ ọmọ kan bẹ̀rù lágbolé tí ń lẹ́kọ̀ọ́ tí ń yọ̀bẹ pé kalẹ̀ sọ̀rọ̀ ìdẹ̀ yìí Bàbá tó gbé kò kú re, ó gbó bí ajá ni, òun lọ fẹ́ jọ.
Kó bẹ̀rù. Òun lọ fẹ́ jọ.
Ẹ̀rù ó bà ní sí. Sọ fún wọn kálẹ̀dí.
كالذين من قبلكم.
Ẹ wá ń ṣe Ẹ ń ṣe bí àwọn tí wọ́n ti lọ ṣáájú yín.
Ẹ ń ṣe. Bí àwọn tán lọ ṣáájú yín.
كانوا أشد منكم قوة.
Ah, àwọn tó sì lọ ṣáájú yín.
Wọ́n lọ ṣáájú yín yìí.
Kánú ashadda minkum quwwata. Wọ́n kúwà, wọ́n lágbára jù yín lọ.
Wọ́n lágbára jù yín lọ.
Ẹ̀yin sí ìpẹ́ rẹ̀ ní.
Ẹ̀yin ìpẹ́ rẹ̀.
Ẹ wọ Ọlọ́run kan tó sọ pé ẹ̀ẹ̀kan lágbára.
Allah.
Ah, ah. Ó sọ bẹ́ẹ̀ àbí Kùránì káńké yìí ni.
Ó sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Pé àwọn tó lọ ṣáájú yín wọ́n ní agbára jù yín lọ. Fìrẹ́wọ̀nà lágbára jù yín lọ.
Ó lágbára jù yín lọ.
Kárúnà lágbára jù yín lọ.
Ó lágbára jù yín lọ.
Ah, ah. Nàmúrúdù ó lágbára jù yín lọ.
Ó lágbára jù yín lọ.
Àwọn tó lágbára jù yín lọ ti lọ. Àwọn alágbára, àwọn ẹ̀dìyàn mọ́lẹ̀ ẹ̀ pa wọn.
Ẹ pa wọ́n.
Ẹ̀yin sí agbára wo lẹ ní? Lórílẹ̀‐èdè yìí àti ẹni tó ṣe ààrẹ, èèyàn ní máa fún kìnìún rẹ jẹ èèyàn ààyè. Síbẹ̀ wọ́n parẹ́ náà ni.
Wọ́n parẹ́ náà ni.
Agbára wo lẹ́yìn ní?
Agbára wo lẹ ní?
Lára àwọn tó ṣe òṣèlú kọjá, ẹni tó ní ẹ máa wo sánmà, ẹ rí mi, ẹ rí mi tí ń kàǹpé lórí òfurufú, wọ́n sì ń wo sánmà. Agbára nínú ọjọ́ náà tó ń tagbára wọn kálukú ti kú dànù lónìí.
كانوا أشد منكم قوة.
Àbá tó ṣe pé inú àpáta ni wọ́n ń sùn.
Inú àpáta ni wọ́n ń sùn.
Wọn ò tiẹ̀ kọ́lé.
Wọn ò kọ́lé.
Wọ́n gbé àpáta, wọ́n yọ yàrá, wọ́n yọ léèwẹ̀, nínú àpáta ni wọ́n ń sùn.
Nínú àpáta náà ń sùn.
Tínú bá wà bí ẹ, wọ́n wàá tọ́ bọ àpáta lábẹ́, wọ́n sì gbé kúrò níbi tó wà.
Allahu Akbar.
كانوا أشد منكم قوة.
Ó ní iye tí ẹ pé Nàìjíríà sí jọ́nà, àwọn tó dilẹ̀ Yorùbá mú níjọ́ náà lọ nígbà tí Nàìjíríà ń lajú bọ̀. Alágbára wo ló tún ẹ tí ẹ bá mí ẹ̀yìn kù ní mímọ́? Àwọn tó di àrèwá mú, tí ẹ bá mí ní àrèwá, gbogbo yóò ṣe fẹ́. Àwọn tó dilẹ̀ Ìgbò mú, wọ́n ní iye níjọ́ náà lọ kó tó di pé lórí rẹ̀ wá ní iye mọ́ lónìí.
Allahu Akbar. Allahu Akbar.
Ọkọ̀ tí wọ́n bá ń gbẹ lómi ìgbọ̀dọ̀ gúnrú rẹ̀.
Ègbọ̀rọ̀ gùn.
Tó bá ti ku wákàtí kan tí wọ́n bóde lé wọn títí ó ti máa yá Báyẹn ṣe lajú mọ́ náà ṣe wọ́n kó yẹn lẹ́rú tó pọ̀, wọ́n lágbàá jù yín lọ.
Ó ti dá.
وأكثر أموالا.
Kódà wọ́n ní òbítíbitì owó.
Wọ́n ní owó.
Òbítíbitì owó wọ́n ní. Ní owó tó tó owó.
Lówó tó tó owó.
Ọlọ́ọ̀ni ròyìn àkàn yìí o.
Allahu Akbar.
وأولادا.
Wọ́n sì bí yakuyaku ọmọ.
Allah.
Torí ẹ̀mí wọn máa ń gùn gbà náà.
Ẹ̀mí wọn
Tí ẹ̀ bá pé 90, ó ṣe bẹ̀rẹ̀ ọmọ ẹlẹ́ẹ̀kejì bíbí nù. Nínú àbáta abáláyé gan, àìmọye 80, 85 tó bímọ kó tó kú. Àti 40 nísìnyí láti máa fògùn gbé. Ẹ lọ wo orí pàtẹ nísìnyí ni kíní kan power, kíní kan àtíkè power, kíní kan orin power.
Bẹ́ẹ̀ni.
Ìgbà kan bẹ́ẹ̀ yóò bá lè perform mọ́ dáadáa, yóò lọ yọ oògùn rẹ̀ rà ni. Níbi tó rí ayé burú dé nísìn, obìnrin ó tún wá polo rẹ̀.
Omi ó polo ẹ̀.
Ìdákọ́lẹ̀ o.
Ọ̀pẹ́ ẹ̀yìn.
Ọ̀pẹ́ ẹ̀yìn ìtàlọ́kọ rẹ̀ ń padà lókè, wọ́n máa túbọ̀dé. Ibẹ̀ lẹ́tì màsídìí àtàyè wọn ti bàjẹ́ kọjá àdájì.
Lọ́mọ ọdún mélòó.
فاستمتعوا بخلاقهم. فاستمتعوا بخلاقهم.
Bí khalaqihim bí nasibihim, pẹ̀lú ìpín tọ́lọ̀ ń fún wọn nínú owó àti ọlá, wọ́n gbádùn rẹ̀, wọ́n lò lòkulò, wọ́n ṣègbádùn pẹ̀lú ẹ̀.
Nínú owó àtọlá. Wọ́n gbádùn rẹ̀.
Bọ̀bọ̀.
فاستمتعتم بخلاقكم.
Ẹ̀yin náà sì ń gbádùn pín yín lọ́rùn, ẹ máa gbádùn.
Ẹ máa gbádùn. Ẹ máa
كما استمتع الذين من قبلكم.
Gẹ́gẹ́ bá tó ṣáájú yín ṣe gbádùn agbára wọn, tí ẹ gbádùn owó wọn, tí ẹ gbádùn ipò wọn, ẹ̀yin náà gbádùn tí ẹ gbọ́ àárín bí kàlá bí kíni bó rẹ kí.
Wọ́n gbádùn owó wọn, ipò wọn.
بخلاقهم.
Pẹ̀lú ntọ́lọ̀ ń fún wọn.
Pẹ̀lú tọ́lọ́wọ́ bá fún wọn.
Wọ́n gbádùn rẹ̀. Tó ti wá bú tó wà lọ wọn, wọ́n gbádùn kẹ́ Ọlọ́run.
Wọ́n gbádùn rẹ̀. Allahu akbar.
Tó tu bẹ́ẹ̀ bí wọ́n ṣe yọ lórí ibú tó ti wá bú tó wà lọ wọn, wọ́n gbádùn.
Ó ní wọ́n sì bá jẹ́ Wọ́n gbádùn.
Àtúbọ̀tán ni wọn ò ní.
Allahu akbar.
Ẹ̀yin náà máa gbádùn lọ́wọ́, àtúbọ̀tán ń bọ̀.
Allah.
Owó wa ẹ fi ṣe tí ò dáa, àtúbọ̀tán ń bọ̀. Tó náà kan ti ṣerú ẹ ṣáájú tí wọn ò parí síbi tó dáa.
Allah, tí wọn ò kú re.
Wọn ò kú re, wọn ò sọ̀kalẹ̀ re.
Wọn ò sọ̀kalẹ̀ re.
Pléènì wọn kò láǹdì dáadáa, ó balẹ̀ sínú ẹ̀ pátápátá.
Allah.
وما لك سن عن الضياء كصرفه
Ee. Ee bẹ́ẹ̀.
بهرج ربا زنا وخمر وخطة.
Súnmọ́ lákà.
وما لك سن عن الضياء كصرفه.
Sọ́nà tàǹtù súntù nàfsí ó ní wà má lákà sún súnmọ́ lákà.
وما لك سن عن الضياء كصرفه.
Alága àfa wa ń pè wọ́n ní má lákà.
وما لك سن
Olówó rẹ̀ dákun sọ.
Sọ owó rẹ̀.
Sọ àánú Ọlọ́run lọ fi lówó sọ.
عن الضياء كصرفه.
Níbi kọ́ máa fi ṣe rán dáradára.
Ikọ́ wọn sí náà dáadáa.
A lè dáyà ẹ̀ kàsọ́rí fi hí.
كصرفه.
Gẹ́gẹ́ bí kọ́ máa ná síbi.
بهرج.
Níbi làásìgbò.
Níbi làásìgbò.
Ẹlọ́pàá alágbájá sílé.
Ẹ lọ pa sílé. Ẹ pa sí mi lọ́rùn.
Kọ́ máa sponsor orí burúkú, kọ́ máa finance orí burúkú ládùúgbò.
Ẹ lọ dàlúrú.
Ẹ̀dàlúrú ìlú ó ti dákẹ́ jù, mo fẹ́ kó pariwo díẹ̀.
Dákẹ́ jù.
بهرج.
Ẹ lọ tìǹà bọlé.
Ẹ lọ tiná bọlé.
بهرج.
Ẹ gé lórí ẹgbẹ́ sẹ́nu ọ̀nà bàbá rẹ.
بهرج.
Má nà síbi tá a ti rí ìbínú Ọlọ́run.
بهرج ربا.
Rìbá, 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 rìbá.
Rìbá.
Tẹ́lẹ̀ fẹ́ sànù tálíkà, tẹ́ gbé ọ̀kadà fún tálíkà.
Fún tálíkà.
Ọ̀kadà ẹ wá ní wọ́n sanwó lọ́kùn mẹ́ta, kò ní kú olóko ẹrú nù.
Allahu akbar.
بهرج ربا.
Gbogbo ẹ̀ tẹ́ ti rajà pamọ́ tí lockdown wá dé, tẹ́ wá ń ta ata rodo mẹ́ta ní 500, rìbá lẹ jẹ.
Tẹ́ rajà pamọ́. Rìbá lẹ jẹ.
Ẹ yàgbé mọ̀.
Ẹ yàgbé mọ̀.
Toró níye tẹ́ ẹ rà kí wàhálà ò tó dé, wàhálà dẹ ti rí pé àní option àfi ká yára tẹ́ kó kagbá. Rìbá àti oúnjẹ burúkú tí ò dáa mọ́, tó yẹ kẹ́ ti lọ dà sáàtà ti rí pé àṣà jẹ ni ẹ̀ṣọ́ adéwúrẹ́ kálukú jẹ tí ń jẹ ní yàgbẹ́.
Tí ò dáa mọ́. Allahu akbar.
بهرج ربا زنا وخمر وخطة.
Àti wọ́n tó ṣe pé tó bá ti róbìnrin ọ̀ ní sí ètè mọ́mọ́mọ́.
Bẹ́ẹ̀ni, inú rẹ̀ yìí dùn.
Bó bá róbìnrin yóò máa rẹ́rìn bí ẹyẹ ga.
Àmọ́ bó.
A máa bó bẹ́ẹ̀ fẹ́ lọ yáwó lọ rẹ̀ sáàmúbìnrin lọ àní ẹbẹ̀rẹ̀ yẹn jẹ́ fẹ́.
Ẹ béèrè, ẹ béèrè.
Kó nu sáwọn ṣòkòtò kékeré kò tó bá ń fa tó bá délé oúnjẹ tó róbìn kan bí tí wàá ra gàrí náà ẹ jẹ́ sí mi lọ́rùn.
Jẹ́ sí mi lọ́rùn.
Kò tí ìbọn mi sọ̀rọ̀ yóò máa ṣe bí wèrè.
Bẹ́ẹ̀ni, ajá ẹ̀yin ò jẹun ní.
Ájíà ẹ̀yin ò jẹ ni ẹ̀ mú nǹkan ni.
Ẹ mú kan.
Ẹ mú kùnú, ẹ mú kùnú, ẹ mú kùnú, ẹ mú jíńjà.
زنا وخمر وخطة.
Ó ṣàyẹ̀dẹ̀ ní 15 lọ́wọ́ ló bá lọ bí alákà.
Bẹ́ẹ̀ni.
Ó wá rí ọmọ ìyá alákà tó fine. Ó ní gbogbo yẹn ẹ̀ràkà ẹ̀ràkà. Wọ́n lọ ti dórí 18, ó ní mú àfọ̀n 300 ẹ̀rà yẹn.
بهرج ربا زنا وخمر وخطة.
Chairman. Ah! Ẹlòmíì.
Ẹlòmíì.
Kódà níbi tó jọ lórí ibú dé.
Bẹ́ẹ̀ni.
Tí ìyá náà bá gba nǹkan àfi kíyàwó rẹ̀ ó dá sí i.
Kó dá sí i.
Kí ló ń ṣe ẹ́?
Kí ló ń ṣe ẹ́?
Ìwọ ìyàwó tí owó ìyá kọ̀ rẹ̀ ń gbọ́wọ́ rẹ̀ kọjá sọ ọbẹ̀ náà kó dọjọ́ alẹ́ kó ṣe pọ́wọ́ ọwọ́ ìyàwó ọmọ rẹ̀ lọ́ọ́ ti máa gbowó.
Allah.
Torí bí ó ṣe rí nù.
Bí ó ṣe rí nù, ẹ̀san ń bọ̀.
Ẹ má ná owó, ẹ má ná sórí ìsìnà.
Ẹ má ná sórí ìsìnà.
Ẹ ẹ ká odidi Kùránì ẹ̀rọ wọn ṣe wòlímọ̀ fún wa. Ọmọ kan wá ń jó ní òhò, ẹ̀ wá ń taka mílíọ̀n lórí atẹ́gùn, ń taka mílíọ̀n.
Ẹ̀yà sí wọn. Ní òhò.
Ẹlẹ́ni ẹ ọmọ kan wọ́n ní wọ́n deprive right ẹ̀wọ̀n òfúnlẹ̀tọ̀ rẹ̀ ń sunkún, òun ló wá ń taka àṣàpọ̀ sunkún àfọ̀n 30 million, àfọ̀n ọlọ́kọ̀ 20 million. Ṣé ẹ fẹ́ kọ́ máa ṣe sìnà káàkiri ayé ni?
Ọmọ tó wá mathematics tó gba gbogbo calculation yẹn yẹn gbogbo formula ló mọ̀, kò rẹ́ni tọ̀.
Tó gbà yẹn yẹn. Kò rẹ́ni tọ́.
Ẹ̀yìn wa ni pé ọmọ 15 tí ẹ parí Kùránì, mo sanwó wòlímọ̀ wọn.
Allah.
Ẹ̀ wá ná lórí ìsìná.
Lórí sìnà.
Ọmọ ràbá robo lẹ́ náwó lé lórí.
Ọmọkọ́mọ.
Ẹ̀hẹ́ mú gbọ́.
وخمر وخطة.
Àti wọ́n tó gbé tí Yorùbá mọ tí mu kò lè bọ́ sọ̀rẹ́.
Bẹ́ẹ̀ni.
Mo tí òrodò oko ẹmu ní lọ. Ojoojúmọ́ lọ́jọ́ ayé ìdá òní ò dáa. Kò ní dáa tọ́ ìkùnù.
Àbí?
Ọjà wa tún bá dénú Ramadan lẹ́yìn àṣà wọn yóò tọrọ fa nǹkan ni.
Yóò tún fa nǹkan.
Ó tó ń tó ní tiẹ̀ ní ẹ sí alẹ̀ ẹ̀yin lẹ́jọ́ ìjọba ó bínú. Ilé ọtí wa kún ju ọjà lọ.
Allah.
Hangover. Torí wọ́n ti ń gbáyùn.
Wọ́n ti ń gbá
Ní wọ́n ń kì í. Ọgbọ́n náà tó fi mutí nísìnyẹ̀ ẹ̀tún mọ́ ni. Wọ́n wá rẹ òwú tútù sínú ọtí. Wọ́n wá sa yóò wá gbẹ. Tó bá ti wá ráyè jáde, wọ́n máa já òwú sínú omi. So ọtí tó ti wà lára yóò máa fún sí, wọ́n wá sẹ̀.
Òwú.
Agbárí sáàtì lórí yìí.
بهرج.
Tí ò bá wá rọtí mu pàápàá àti òrò mi yóò máa fín òwú ń símú, ọtí ò máa lọ́nà ọpọlọ rẹ̀.
Allahu Akbar.
ربا زنا وخمر وخطة.
Torí ọ̀rẹ́ rẹ̀ mi tí ó ní òbóde lọ mutí, ó ti lóòdù ọtí sí yàrá tẹ́ẹ̀mà. Gbogbo òwú tó dàbí òwú tí fi ń ṣe gbòkó légbò láà o, òwú ọtí ni o.
Ó ti lóòdù ẹ̀. Bẹ́ẹ̀ni. Ìgòlẹ̀ rí.
بأرج ربا زنا وخمر وخطة.
Ẹ má náwó lórí ẹ̀ṣẹ̀ mọ́. Tí a bá náwó lórí tó jẹ́ ẹ̀ṣẹ̀ ló máa bínú.
Ọlọ́run mọ̀ bínú.
Àyà lọ́bẹ̀ ni máa bọ̀.
وخضتم كالذي خاضوا.
Wàhúdùm ẹ̀yin wọ̀nyí, ètò wa ẹ tẹ̀rí sínú wà bàjẹ́, ẹ tẹ̀rí sínú wà rádaràda.
Ẹ̀yin wọ̀nyí. Sínú wà rárá.
Kàmá.
كالذي خاضوا.
Gẹ́gẹ́ bá tó tẹ̀rí ibẹ̀ ṣáájú ṣe tẹ̀rí síbẹ̀. Wàhúdùm ẹ fẹ́ràn ẹ ń sọ̀sọ́kúsọ.
Ẹ̀ ń sọ̀sọ́kúsọ.
Al-khawdu fil batil. Khudtum.
وخضتم
Ẹ wá ń wí ikú wí lẹ́nu.
Ẹ̀ ń wí kú lẹ́nu.
كالذي خاضوا.
Gẹ́gẹ́ bí ẹ tó ti wí ikú wí ṣáájú yín, ẹ sọ tó dáńpọ̀ jíṣẹ́ Ọlọ́run rí.
Allahu Akbar.
أولئك حبطت أعمالهم في الدنيا والآخرة.
Ee. Ulaika kí ni?
حبطت أعمالهم.
Bàtọ̀ láti.
Allahu Akbar.
Bàtọ̀ láti a'maluhum.
أولئك حبطت أعمالهم في الدنيا والآخرة.
Wàlá.
Ulaika àwọn tá a wí wọn yìí, tá a ní wọ́n sọ̀sọ́kúsọ, wọ́n ṣẹṣẹkúṣe.
Àwọn táyé wọ̀nyí. Wọ́n ṣe kúṣe.
Habitat a'maluhum fi dunya wal akhirah. Iṣẹ́ wọn láyé, gbogbo tí wọ́n fàyè ṣe.
Iṣẹ́ wọn láyé. Wọ́n fàyè ṣe.
La ilaha illallah. Wal akhirah àti tọ̀run tí wọ́n lọ bá habitat ó ti bàjẹ́ mọ́ wọn lọ́wọ́.
Àìtọ̀run.
أولئك حبطت أعمالهم في الدنيا والآخرة.
Alága láyé ni
Láyé ní
wọ́n ṣòfò ayé lọ́lọ́run sọ.
wọ́n ó ṣòfò ayé.
Jẹ̀mọ́ iṣẹ́ wọn ó bàjẹ́ láyé.
Iṣẹ́ wọn ó bàjẹ́ láyé.
Ha! Ó tiẹ̀ ti bàjẹ́ ni.
Ó tẹ̀ ti bàjẹ́ ni.
Ọlọ́run retí ìgbà tí ó wó ni.
Allahu Akbar.
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀?
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Àlìkíámọ̀ tún wá ní ṣùọ̀ fún wọn.
Allah.
Kò tún ní sí ìdùnnú fún alálìkíámọ̀.
Kò ní sí ìdùnnú fún aláìkè àmà.
Àlìkíámọ̀ wọn tún dojú rú.
وأولئك هم الخاسرون.
Wà
وأولئك هم الخاسرون.
Lárúbáwá.
وأولئك هم الخاسرون. وأولئك هم الخاسرون.
Wà kúntùm Ẹ wá ẹ̀yin ẹ ń wu àbàjẹ́.
Ẹ ń wo àbàjẹ́.
Kẹ́lẹ́dí ṣáájú gẹ́gẹ́ bí ẹ tó wu àbàjẹ́ ṣáájú yín, ẹ̀ ń bayé jẹ́.
Ẹ ń bayé jẹ́.
Wùláyíkà.
حبطت أعمالهم في الدنيا والآخرة.
Àwọn yìí iṣẹ́ wọn ti bàjẹ́ láyé.
Àwọn yìí. Iṣẹ́ wọn ti bàjẹ́ láyé.
Ah, ẹ má bà sí ara yín jẹ́ jẹ̀mọ́ wa.
Ẹ ń bà sí ara yín jẹ́.
Wal akhirah. Kódà lọ́lù kìyàmọ̀ yóò tún bàjẹ́ fún wọn.
وأولئك هم الخاسرون.
Wùláyíkà.
وأولئك هم الخاسرون.
Kódà tá a wí.
Àwọn tá a wí yìí.
Umul khasirun. Àwọn lẹ́ni òfò.
Àwọn lẹ́ni òfo.
Iṣẹ́ wọn ó bàjẹ́, ẹni òfò ni wọ́n.
Ẹni òfo ni wọ́n.
Ọlọ́mọ bà wá ń sẹ́jẹ̀.
آمين.
Àmín.
Má jà lè ṣe tíṣẹ́ wọ́n fi bàjẹ́.
وأولئك هم الخاسرون.
Ẹ wí ẹ dákun.
وأولئك هم الخاسرون.
Kùránì tó wá tẹ̀síwájú.
ألم يأتهم نبأ الذين من قبلهم قوم نوح وعاد وثمود وقوم إبراهيم وأصحاب مدين والمؤتفكات.
Ọlọ́run
Ọlọ́run.
Ní wọ́n mú àpèjúwe wá.
Ó mú àpèjúwe wá.
Ó fẹ́ ká lè bẹ̀rù, ó wá fẹ́ ka ìyẹn tó ń ti ba tiẹ̀ jẹ́.
ألم يأتهم نبأ الذين من قبلهم.
Naba'u alladhina min qablihim. Ìró kábàrù. Ìró nípa àwọn tó ṣáájú wọn.
Ìró nípa
Tó ṣáájú àwọn olórí ibú wọn yìí.
قوم نوح.
Tẹ́ ti ṣáájú wọn lọ. Ṣé wọn ò ti sọ ọ̀rọ̀ fún wọn ni? Ṣé wọn ò gbọ́ tànábì Núhù ni? Ìjọ Núhù.
Ìjọ Núhù.
Ṣé wọn ò mọ tèmi Ọlọ́run fojú wọn rí ni? Ẹ́?
وعاد.
Ìjọ Áádí.
Ìjọ Ádí.
Ọ́ wọn ò rí tí mo fojú wọn rí ni.
Orí tí wọ́n fojú wọn rí ni.
وثمود.
Wàsà sà wàsà mú.
وثمود.
Ìjọ Sámúdáwá.
Ìjọ Sámúdáwá.
Wọn ò mọ tí mo fojú wọn rí ni.
وقوم إبراهيم.
Ìjọ Nábì Ibrahim tí Nàmúrúzù ń sọrí tó wà ń bẹ̀ ìjọ náà lọ.
Ń jọ̀gá fún wọn.
Wọn ò mọ tí mo fojú wọn rí ni.
وأصحاب مدين.
Àwọn ìjọ Nábì Shuaib, asahabi Madiyana, àwọn alumadiyan, wọn ò mọ tí mo fojú wọn rí.
والمؤتفكات.
Ìjọ Lúùtù nù.
Allahu Akbar.
Wal mutafikat, àwọn tí mo dorí wọn kodò.
Tí mo dórí wọn kodò.
Tèmi Ọlọ́run tí mo yí wọn, mo tọ̀nù wọn báyìí, mo yí ìlú wọn, mo dorí ẹ kodò.
Mo dórí ẹ kodò.
Ìjọ mẹ́fà lọ́lọ́run dákọ gbé látàkọ́kọ́.
قوم نوح.
Ìjọ Nábì Nuhu.
وعاد.
Ìjọ Áádì, ẹ̀há.
وثمود.
Samuda.
وقوم إبراهيم.
Ìjọ Ibrahim.
وأصحاب مدين.
Ìjọ Madian.
والمؤتفكات.
Ee. Kí ló sin àjọ mẹ́fẹ̀ẹ̀fà yìí? Báńkì wọ́n tiẹ̀. Ẹ̀há.
ألم يأتهم نبأ الذين من قبلهم.
Àwọn ìjọ Nuhu, ó yá yá.
قوم نوح.
Ìjọ Nuhu.
Ìjọ Nóhù.
Kọ́ni uhuliku bil igrak.
Allahu Akbar.
Ọlọ́run fomi pa wọ́n rẹ́ ni.
Ọlọ́run fomi pa wọ́n rẹ́ ni.
Nígbà tí wọ́n kọjá Yẹ̀sù òjíṣẹ́ Ọlọ́run.
Sójíṣẹ́ Ọlọ́run.
Ọlọ́run fi omi pa wọ́n rẹ́ ni.
Ó fomi pa wọ́n rẹ́.
Àrùn kan wá ń mi ayé títì. Àwa ń ké sáà kọjá àlà ni.
Sáà kọjá àlà ni.
Àábì Ọlọ́run kó mu kúrò ni.
قوم نوح.
Gbogbo àgbáyé tòní a fẹ́ ka àwọn tí wọ́n ṣe ayé mẹ́fà tí wọ́n bí Ọlọ́run nínú tí wọ́n sì rí àsáárà tí ò papọ̀.
قوم نوح.
Ìjọ Núhù.
وعاد.
Ìjọ Áádì ń tó ṣe àwọn ní tiwọn.
N tó sàwọn ní tiwọn.
Àá nígbà tí nǹkan ó ṣe wọn kọ òun kúbìrí àkì atẹ́gùn àgànná náà ní kò kọlù wọn.
La ilaha illallah.
Atẹ́gùn kan súfèé ni. Tó bá gbé ilé ń bì ó lè lọ lẹ́mọ́lẹ́ Maiduguri.
Atẹ́gùn tí ó mọ̀ àlà.
Tó bá wú àpáta yóò sọ sódìdí ìlú tó parẹ́.
Yóò parẹ́.
Atẹ́gùn wọn ń fẹ́, ìlú wọn sì ń fàya, ń fàya bíi pépà. Èyí sì ń já gútẹ́gútẹ́ bí òwú.
Allahu Akbar.
وعاد.
Ah, ah. Atẹ́gùn ló pa àwọn rẹ́ tiwọn.
Atẹ́gùn Atẹ́gùn.
Atẹ́gùn ló pa àwọn rẹ́. Atẹ́gùn àgàn, atẹ́gùn rí bìrì àkìm, atẹ́gùn tí ò láàánú nínú.
Atẹ́gùn tí ó mọ̀.
Bìrì àkìm, atẹ́gùn àgàn ni à ń pè. Kò láàánú, kò lójò nínú, kò lómi nínú, ìparun ló wà nínú ẹ̀.
Kò lójò nínú, Ìparun ni.
Atẹ́gùn tí wọ́n á gbóná débi pé ẹ̀ tí wọ́n á gba ara rẹ̀ kọjá báyìí, ara rẹ̀ ó sì yá.
Allahu Akbar.
وثمود.
Ìjọ Sàmúdáwá nígbà tó ní ó pa àwọn rẹ̀.
Tọ́lọ́ ó pa wọn rẹ́.
Ó kì í sùn bìsọ ìhà, Ọlọ́run ké mọ́ wọn ni.
Ọlọ́run jágbe mọ́ wọn.
Ọlọ́run ẹ̀mẹ̀lẹ́kẹ́ ké mọ́ wọn mútu.
Allahu Akbar.
Wọ́n sì kú lẹ́ẹ̀kan náà.
Wọ́n sì kú lẹ́ẹ̀kan náà.
Bẹ́ẹ̀ ni ẹ wọlé lẹ́ẹ̀kan náà.
Náà wọlé lẹ́ẹ̀kan náà.
Èmi ni, èmi ni.
Èmi ni.
Àmọ̀ bí Ọlọ́run ni.
Abẹ́lọ́.
Èèyàn 1,000 kú ní láàrin ọjọ́. Ah, ìjọ tí ànábì Musa ń jọ́tọ̀ náà bínú sí yẹn, láàrin wákàtí kẹyìn 70,000 ló kù.
Allahu Akbar.
Ọlọ́run sẹ́yìn fẹ́ bẹ̀rù mi máa bọ̀.
وقوم إبراهيم.
Ìjà náà Ibrahim.
Ìjọ Ànábì Ibrahim.
Nígbà tí mo bínú sẹ́yìn tiẹ̀, mo kàn dẹ ẹ̀fọn sí yẹn ni.
Ẹ̀fọn mo rán sí wọn.
Mọ̀ bá máa jẹun.
Ẹ lọ hàn wọ́n lè mọ̀.
Nàmúrúsù ẹ̀ mú kẹfọn ló pa ni.
Ẹ̀fọn ló pa á.
Tó kó sí nímú, wọn ń kùn, ó kọ́ ọ́ kọ́ ọmọ bá ń gbá orí kẹ̀ kẹ̀ kò lọ.
Èè lọ.
Ó bá há bàtà fún wa.
Ó há bàtà fún wọn.
Kọ́ máa fi lù ó lórí.
Ẹ máa dáàbò.
Gbà ó gbà ó kó lọ. Ó sì ní ẹmú kù mọ̀nù.
Èè jáde. Kò sí kú mọ́ ńlẹ̀.
Jim orí bá ya ẹ̀fọ́ kan jáde, ó ní mo parí assignment mi.
Allahu Akbar.
Bọ́lá bá fẹ́ mú yàn gan ní èsì ni ó kó sí yàn ní wọn. Fa fa fa. Ìkànnì ọmọ mi ń jọ nígbà tó lọ́n fẹ́ jẹ yẹn, àwọn ọmọ tó ṣe fọ́lọ́ kankan wá wọnú etí rẹ̀, wọ́n ń fún rẹ̀ ní ìfọ́tí pọ́ pọ́, kankan ọmọ jáde. Àwọn ará jọ Ọlọ́run ti fún ẹ ní ìmọ̀ tó pọ̀. Àwọn àni kò rọ omi sétí, ó wá rọ omi sétí, á ní kó fó kélé mẹ́ta, bó ṣe fo tó jẹsẹ̀ mẹ́lẹ̀, omi kàn ṣe kúrú, kẹ̀kẹ́ wá jáde pẹ̀lú omi.
La ilaha illallah.
Tó bá yà lára jọ̀ ń gbọ́n, bàbá rẹ̀ wà nù wọn.
وقوم إبراهيم وأصحاب مدين.
Ará jọ̀ nǹkan ní ẹgbọ́n.
Anágbọ́n.
Ọmọ ẹ̀sìn yìí àfẹ̀kẹ́kùn ni baranda aláfikọ́. Ará jọ̀ ń wo ni ògbọ́n.
Èké ni.
Ará jọ̀ tí ẹgbẹ́ tí wọ́n fi igi ṣe dẹ́kìn lé tí ó sì ju fún 60 years, 70 years. Ẹ̀sìn lára jọ̀ ń ògbọ́n.
Ẹni wọn ò gbọ́n.
Wọ́n sì ṣe wíńdò ọlọ́pàá tó ti lé ní 100 years, kò sì là.
Wíńdò ọlọ́pọ́n. Èè sì là. Kò sì kákò.
Lẹ̀kùn wọn kò kákòdò ní ó lé kókókó, ẹ̀sìn ní wọn ògbọ́n. Ara àjọ wọn ògbọ́n. Mọ́ṣáláṣí wà láàrin ti Central Mosque wa, ta ni ó kórè ọmọ láyé lónìí?
Ta ni ó kọrú ẹ̀? Ó kọjá àdáwọlé.
Gbogbo tí wọ́n fi design rẹ̀ táwọn aṣẹ̀ṣẹ̀ ń ṣe POP káàkiri tá à ń dààmú nísìn, wọ́n ti ṣe sí níjọ ẹ̀wọ́dún tí wọ́n ti kọ́ kókó, kódà kò làdò ní kò sán. Ẹ̀sìn lára àjọ wọn ògbọ́n ní ẹ̀kọ́ rú léwu, kí ni wọ́n fi kọ́, kí ni wọ́n fi gùn, kí ni wọ́n fi po sìmẹ́ǹtì ẹ̀?
Igi rẹ̀ ò sì ju. Kí ni Allahu Akbar.
Ilé alábàá tára àjọ nǹkan ó wúlò jùlọ búlọ́ọ̀kù sí i lọ.
Bẹ́ẹ̀ni.
Bọ́ọ̀bá kàṣó nísìn sílì ní ó kọjá lù ọ lórí náà. Ẹ wo kí tí ẹ lọ bẹ́ẹ̀ nínú gbóníjọ tí wọ́n fi ṣe ilé, tí wọ́n fi ro ilé, kò sí jùlọ ní.
Wọ́n fi rólé. Èè jùdò ní.
Ẹ dákun, ara jọ ń gbọ́n o, ẹ mọ̀ kí wọn ò gbọ́n o, èké lẹ fi kún nísìn. Kódà kéwú jọ ní kéwú ìsìn ọ̀làjú kún ni. Kéwú tí wọ́n máa ké pẹ̀lú omi lójú, tí wọ́n jí ọmọ kéwú lẹ̀ lóru, táàfó ní jẹun, tí ó pẹlẹngọ mára àgànná tẹ̀ ní dá fáwọn màmá.
وأصحاب مدين.
Àwọn ọjọ́ Ànábì Ṣuaib, Ọlọ́run pa ìwọ mọ́ náà ní, ṣùgbọ́n àìwò wọn yàtọ̀. Iná ló sẹ́ láti sánmà.
Allahu Akbar.
Iná sẹ́ ni.
Iná sẹ́ni láti sánmọ̀.
والمؤتفكات.
Rọ́jfà ló pa àwọn tiẹ̀, iná sẹ́ yìí. Ọjọ́ Ànábì Ṣuaib.
Allah.
Bọ́lá ṣe pa àwọn ọ̀run ní tiwọn nìyẹn.
Ó ti pa wọ́n run.
أتتهم
Ọkọ̀ yọ̀ kan wálẹ̀.
والمؤتفكات والمؤتفكات.
Àwọn ìlú ọ̀rẹ́mi lútùnù. Ìgbà tó lọ́wọ́ pa àwọn rẹ́, Ọlọ́run rọ òjò ìbànújẹ́ lé wọn lórí ni.
Ọlọ́run pa wọ́n rẹ́. Allahu Akbar.
Òjò tí ò dúró mínà lè hijara, òjò òkúta.
Òjò òkúta.
Òkúta àti tàrímíhìn bí ìjára àsọ̀sẹ̀lẹ̀ ká nàbí ò tó dé.
Allahu Akbar.
Àsọjà nàbí Lúùtù, òkúta wà bá òkúta.
Òkúta.
Òkúta tó tó bí àpáta ńláńlá kò tó kó sí lọ́lọ́ wà mú wa yóò wá jẹ̀mọ́ dídí lé gbìm. Àṣesánmà àṣọ lè rọ òjò òkúta.
Allahu Akbar.
Àṣàwà tá à ń sú omi ń bẹ, àsọ̀lọ̀ ń sànù wa ni.
Ọlọ́run ṣàánú wa ni.
Òjò kọ́nà lọ́dún kan àbẹ́lẹ̀ ń kúrọ̀ mọ́ yìnyín wa ń bọ́.
Ní ń bọ́.
Gbìm gbìm.
Rinti rinti.
Ọlọ́run ṣe òjò lẹ́bìrì ẹjẹ́ máa rọ yìnyín, omi dúró, yìnyín máa bọ́.
Ẹ jẹ́ n fira mi hàn yín.
Ọlọ́run ju àlọ́ púpọ̀.
Allahu Akbar.
أتتهم رسلهم بالبينات.
Àtàwí.
Àwọn táwọn wí yìí.
Àwọn alimutafikat wí dáadáa.
والمؤتفكات والمؤتفكات.
Àtàsọ̀rọ̀ àlẹ́ asáfìlà èyí tó wà lókè ó wá yíwá ẹ̀, ó wá yíwá sálẹ̀.
Ó yí wá sálẹ̀.
Ọlọ́run yí ẹ po.
Ọlọ́run yí wọn po.
Tó fi òkúta bá tiẹ̀ jẹ́ tán.
Ó wá yí wọn po.
Wá yí ẹ po báyìí, ó wá pààrọ̀ lu wọn. Wá tẹ ilẹ̀ tuntun, àwọn tí wọ́n wà lábẹ́ ilẹ̀
Ó pààrọ̀ lu wọn. Allahu Akbar.
Pé ilẹ̀ mo bínú.
Ilẹ̀ mo bínú.
Ó wá yí ilẹ̀ padà.
Ó yílẹ̀ padà.
Ilẹ̀ tuntun wá wà lókè, gbogbo wọn wà lábẹ́ ilẹ̀ lọ́ba.
Allahu Akbar.
Bọ́lọ̀ ti sàn tí wọ́n nìyẹn.
أتتهم رسلهم بالبينات.
Àwọn tá a wí.
Àwọn tá a wí yìí.
Àwọn òjíṣẹ́ wọn àwọn abá wọn bilbayyinat pẹ̀lú ẹ̀rí òdodo tó fojú hàn.
Pẹ̀lú ẹ̀rí òdodo tó fojú hàn.
Wọn ò gbọ́ ò dámi lóhùn.
Wọn ò gbọ́.
فما كان الله ليظلمهم ولكن كانوا أنفسهم يظلمون.
Ọlọ́run jẹ́ àjọ sóríire.
Amina.
Kí ni ó sì Ọlọ́run tí ó ṣàbòsí fún ọ máa ka?
فما كان الله ليظلمهم.
Ọlọ́run ò ní lè ṣàbòsí fún ọ. Ọlọ́run ò ṣàbòsí fún ọ ló fẹ́ sọ.
Ọlọ́run ṣàbòsí
Èmi Ọlọ́run Allah kò ṣàbòsí fún ọ, èmi Ọlọ́run ò ṣàbòsí fún wọn pẹ̀lú ìyà tí mo fi jẹ́ kì í ṣàbòsí.
Èyí ṣàbòsí.
ولكن كانوا أنفسهم يظلمون.
Àmọ́ tá a wí.
Àwọn tá a wí yìí.
Wọ́n ṣàbòsí fórí ara wọn náà fi rí ìyà tó tó bá ń jẹ.
La ilaha illallah. Allahu akbar.
Wà má kí ni?
فما كان الله ليظلمهم ولكن كانوا أنفسهم يظلمون.
Ọlọ́run ṣàbòsí fún wọn. Kí ló ṣàbòsí fún wọn fún?
Àbí?
Tí ẹ bá rẹ̀ nǹkan jíjẹ ń bàjẹ́ mọ́ tí ì bá sunkún, ẹ lọ béèrè tó ṣe.
Ẹ lọ béèrè tó ṣe.
Àá ìkan ló bí kan.
Ìkan ló bí kan.
Tẹ bá ṣe láwọn ọmọ tí ayé wọn yàn, ẹ béèrè tó bí wọn ṣe.
Ẹ béèrè tó bí wọ́n ṣe.
Wọn ò bá yí ọmọ ọlọ́mọ jẹ́ ni. Ẹ̀san òkè.
Ẹ̀san òkè.
Ẹ̀san bẹ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ̀san ń bẹ lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run tí mo bùn ẹ́ sí ni. Gbogbo àti mo bínú parẹ́ yìí, dédé tẹ́ dísáàfù ni mo ṣe. Wọ́n ṣàbòsí orí ara wọn lójú wọn ó jìyà àbòsí wọn.
Ó jẹ́ kán jìyà àbòsí.
Bọ́ síbòmíì.
والمؤمنون والمؤمنات بعضهم أولياء بعض.
Ọlọ́run náà tó gbà mí gbọ́ lọ́kùnrin.
Àwọn tó gbà ń gbọ́ lọ́kùnrin.
Àtàwọn tó gbà mí gbọ́ lóbìnrin. Apá kan wọ́n máa ṣọ̀rẹ́, apá kan kí wọ́n máa ṣọ̀rẹ́ ara wọn.
Kán wọn sọ̀rọ̀ ara wọn.
Olóríire máa ṣọ̀rẹ́ olóríire ni. Kí ló dé tó bá mi ní ẹgbẹ́ rẹ ṣọ̀rẹ́? Ọ̀wá ni tó fi ṣèyànràn àfi kọ́ máa dákun àti ìṣẹ́gbẹ́ rẹ.
Àti ìṣẹ́gbẹ́ rẹ̀.
Àwọn dandan.
يأمرون بالمعروف.
Àwọn Wọ́n máa pa ọ́ láṣẹ, wọ́n máa para wọn láṣẹ kí dáadáa ni ẹjẹ́ á ṣe.
Dáadáa ni ẹja ṣe.
وينهون عن المنكر.
Mar ìsìgájù. Wọ́n sì máa kọ̀ fún yẹn níbi àìdá.
Wọ́n máa kọ̀ fún yàn níbi àìdá.
ويقيمون الصلاة.
Wọ́n sì máa kírun.
Wọ́n máa kírun.
Wọ́n sì ń kírun, wọ́n sì ń kírun.
Wọ́n sì ń kírun.
Ẹ jẹ́ pé wọ́n ń pààyàn láṣẹ dáadáa, wọ́n sì ń kọ̀ fún yẹn níbi àìdá, wọ́n sì ń kírun.
Àìdá. Wọ́n sì ń kírun.
ويؤتون
Ìtumọ̀ èyí ń kún jù olókun. Mùmíní sí mùmíní, wọ́n ń para wọn láṣẹ dáadáa, wọ́n sì ń kọ̀ fúnra wọn níbi àìdá, ọwọ́ ń kírun.
Wọ́n pa dáadáa. Àìdá. Àwọn ń kírun.
Àwọn ẹni tí máa kírun.
ويؤتون الزكاة.
Wọ́n máa yọ zàká.
Wọ́n máa yọ sàká.
Kí ló bí zàká? Tó o bá dá àyè kan tán, ohun tí ò bá mú wọ̀ Olúwa náà ẹ yọ zàká, ẹ lọ fọ owó yín mọ́.
Yóò wọ̀ ọ́. Ẹ yọ sàká. Ẹ̀fọ́ mọ́.
Déédéé tẹ́ ẹ yọ ọmọ ẹni òjè ń yọnu sí i.
Allahu Akbar.
Odò tí ò bá ti kún lèèyàn lè mójútó pé á yán nìjẹ mú kú o. Bódò bá tóbi tán, ìgbẹ́ ọmọ bẹnu rẹ tó sì ní mọ̀ ìgbẹ́, ẹ̀rán òkú bẹ tó ní mọ̀.
Ìgbẹ́.
Bẹ́ẹ̀ ni ayé tó bá tóbi tán, ìsákùsà máa sá wọnú ayé ni.
Allahu Akbar.
Làtúnṣàkú ànfúsàkùn, ẹ mọ̀ pé bákan lẹ jẹ́. Kò sí ẹni tó bá ga dáàyè kan tán, bó ṣe lè wù ó gbọ́n tó, ohun tí ò bá mú díẹ̀ yóò wà nínú ayé rẹ̀.
ويطيعون الله
Wọ́n sì máa tẹ̀lé tọ́lọ́run ọba.
ورسوله.
Wọ́n máa tẹ̀lé Ọlọ́run, wọ́n sì máa tẹ̀lé ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
أولئك سيرحمهم الله.
Àtàrí wọ̀nyí, àwọn Ọlọ́run ó ṣàánú, Ọlọ́run ó kẹ́.
Àtàrí wọ̀nyí. Ọlọ́run ọba ó kẹ́.
Sà láìpẹ́ láì jìnnà, wọ́n ra àánú Ọlọ́run. Ọlọ́run wàá kẹ́ wọn.
Ọlọ́run kẹ́ wọn.
Ọlọ́run sí alẹ́ Nìkẹ́.
Àmín.
Dábìlì ọmọ mi.
إن الله عزيز حكيم.
Dájúdájú Ọlọ́run,
Dárájú Ọlọ́run.
ọba tó ń wọ́n ni.
Ọba tó wọ́n ni.
Ọba tó wọ́n, ọba tó le kókókó ni o.
Ọba tó wọ́n.
Ọba ọ̀jọ̀gbọ́n sì ni.
Ọba ọ̀jọ̀gbọ́n sì ni.
Ọgbọ́n ọgbọ́n, ọba ọ̀jọ̀gbọ́n.
Ọba ọ̀jọ̀gbọ́n.
Ọba ọ̀jọ̀gbọ́n, gbogbo ìdájọ́ nǹkan ló ti ṣe tó ó ti perfect yẹ.
Ó ti yanjú ẹ̀.
Èyí tí ó bá yí yóò yí fún rẹ̀ ni.
Yóò yí fúnra rẹ̀ ní.
Èyí tó bá jẹ́ tiẹ̀ ọmọ kọrin o. Èyí tó bá jẹ́ tiẹ̀ níbẹ̀ Ọlọ́run wa bọ̀. Èyí tó bá jẹ́ ti tọ́lọ́run kọ pé kò fẹ́ fún ọ, kò ní fún ọ náà ní kò sọ́gbọ́n tó lè wọ́ dá.
ما لا يكون فلا يكون بحيلة
Ṣé bẹ́ẹ̀ ni?
أبدا وما هو كائن سيكون سيكون ما هو كائن في وقته.
Bọ́sibọ̀ bẹ́ẹ̀. Ńkọ́?
وأخو الجهالة متعب محزون.
Ńkọ́? Ohun tó bá jẹ́ pin rẹ yóò wá bọ̀.
Tó jẹ́ pé rẹ̀.
Ọ̀rántí nísìn. Ọ̀rántí nísìn bó lọ wí jèrè. Wí tó ní ọ wí, òǹkọ́.
ويرزق من يشاء بلا حساب.
Òun tó kọ́, ó yẹ padà ká ipò. Kéèkàn mọ híwá àbí nǹkan, ọ̀rántí nísìn. Èyí tó bá jẹ́ ti tiẹ̀, Ọlọ́run wá bọ̀. Èyí tí ò bá jẹ́ ti tiẹ̀, gbogbo orí tó ń wọ́n sá kò ní jẹ́ ti tiẹ̀.
سيأتيك.
Ee, ó yá. Ọmú nípìnlẹ̀. Wọ́n tẹ́ kó sórí pọ̀, ọlọ́mọdé orí yín ó dàrú.
Àmín.
آمين.
Ẹ jẹ́ gbìyànjú. Mọ̀ ní ẹ mọ̀ ní híhá, ẹ gbìyànjú. Ó yá, ẹ má, ó yá, ẹ má, ó yá, ẹ má, ẹ má, ẹ má kó papọ̀. Ìwọ dá sí ni.
An'ama alaykum.
Tó yóò wà, adúgbò fọlọ́.
الحمد لله.
Alhamdulillah.
Níbi tí a sinmi lónìí ni.
Tá a sinmi lẹ́yìn ní.
Ibi tá a sinmi lónìí.
Ibi tá a sinmi lẹ́yìn ní.
Mùmíní ni ká máa bá sọ̀rọ̀ ara wa.
Mùmí ní ká máa bá sọ̀rọ̀ ara wa.
Torí ibi tá a ti nàró lọ́la, Ọlọ́run dákun jẹ́ á máa bẹ dáadáa.
Àmín.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yà wíkí ń gbọ́.
وليس يأتيك من أيها.
Parí ẹ̀. Ọ̀tá tún mú láàárín. Mọ̀ ní ìtọ́nà bá kọ̀ fún ọ tí ò ní jẹ́ tiẹ̀, kò ní wá bọ̀. Ọlọ́run ti Tí ayé kọjá kọ́ lọ́ọ́ fẹ́ dọ́gbọ́n sí i.
Allahu akbar.
Ẹ̀ ọ́ àdọ́gbọ́n mo fẹ́ gbọ́nà ẹ̀bùrú.
Ọ́ Mo fẹ́ gbọ́nà ẹ̀bùrú.
Ìyá ló fi jẹrà rẹ kàn yìí.
Bẹ́ẹ̀ ni ọ̀pẹ̀lẹ̀ wọn bá wọn.
Dọ́là ò ní ṣe kò ní ṣe.
Èè ní ṣe.
Ìjọba ṣe ni ó ṣe.
Yóò ṣe.
Ọlọ́gbọ́n kọjá kẹ́ni ó gbé nǹkan síbi tí ò yẹ bó ní ò yẹ.
Àbí?
Ohun tó gbé bẹ kò mọ ohun tó yẹ ni ṣé mo kọ́ lọ ní nǹkan ni.
Ọ̀jọ̀gbọ́n ni.
Ṣé lágbájá ló yẹ kó wá bí lágbájá ìyá rẹ tó yẹ ni ò rí bí o.
Àbí?
Ntí ó tó ṣe ló ti ṣe òun.
Ó ti ṣe òun.
Àbí Ọlọ́run náà wàhálà tí ẹ̀hẹ́n ó yá.
ولا قاصر عنك مأمورها.
Ẹ ti dá làákà ẹ̀jọ́.
كما ليس يأتيك منهيها.
Màmúrù ha.
Na'am.
Ètò náà bá paláṣẹ kókó máa jẹ́ tiẹ̀.
Ọmọ jẹ́ tiẹ̀.
Gbogbo ayé ò lè ní kó máa jẹ́ tiẹ̀.
Gbogbo ayé ò lè takò.
Ètò náà bá ní mo kọ ohun fún ọ kò ní wá bọ̀. Ibi tá a ti nàró lọ́la nù.
إن شاء الله.
Kóníkálukú má darẹ̀ láàmú. Mo lè gòkè, mo lè sọ̀kalẹ̀, irọ́ ni orí kádàrá láti máa bà. Ẹnìkan ò lè kírọ́ọ̀sì kádàrá kó wá fò kọjá. Bàbá wa ọlọ́fà lọ́mọdé alámọ̀ rẹ̀ Alọ́jà misbah ní ọ̀la ní torí kan máa gbọ́ prógámù yìí lórí rédíò Prime Best, ọlọ́mọdé wọn parẹ́.
آمين. آمين.
Ọlá ìyá Ànábì wa Muhammad. Gbogbo ìtàn tí ń wá káàkiri ayé, Ọlọ́run dákun jájọ máa bẹ dáadáa.
آمين.
Àwọn alárànṣe wa, Ọlọ́run bá ràn wọ́n ṣe.
Àmín.
Àwọn kànrìn kànrìn, Ọlọ́run má kéré wọn.
Àmín.
Ọlọ́run jọ máa tóbi, má jẹ́ wọn parẹ́.
Àmín.
Gbogbo àwọn ẹnjú àánú, Ọlọ́run dákun má jẹ́ ó fọ́. Jẹ́ inú ga kọ́ mọ rí ìyọ́nú Ọlọ́run.
Àmín.
Alága tòní, ìmáàmù wa Alhaj Ismail Mustapha Abẹ́fẹ́, Ọlọ́run bá mójútó yín.
آمين.
Wọ́n dà lámọ̀ rí yín ló bá wa pẹ̀lú yín.
Àmín.
Gbogbo akọ́lọ́run ó ṣàánú wa.
Àmín.
Gbogbo àwọn àfáà, àwọn àfáà lóríṣiríṣi ń sáàrì, àwọn àfáà ń wà sí sàárì, ń wà sí ọ̀sán gan, ń wà sí ẹ̀yìn àsùbá, fúnrúgbìn gbogbo ẹ̀.
Ń wà sí sàárì. Ọ̀sán gan. Ẹ̀yìn àsùbá. Alihuda.
Ẹ àlùhúdà. Nígbà tí mo rí ọba lè kéwú, ajánásí lẹ́sà wa ń kéwú lọ́wọ́ náà, àwọn yóò máa gbọ́ àfáà rẹ̀ yóò nígbà wọn kéwú lọ́n ti ẹni Ah, ó sì ní kí a lọ jẹ ní sáàrì tó fi ń kéwú tó báyìí tó gbogbo ẹ̀ náà là ń rí.
Kéwú lọ. Gbogbo ẹ̀ là ń rí.
Ọlọ́run kó gba ní ìbádà.
Àmín.
Tẹ́nì kọ̀ọ̀kan ti ń dá sí, Ọlọ́run kó ṣe àánú fún wa. Àwọn afáwa ní sáàrì, àwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ méjì, ìmáàmù wa Muhyiddin Aramakala àti Sheikh Nurudeen El-Mufti, Sheikh Wasali Láfẹ́lẹ́lẹ́ àti kejì wọn kẹ́lẹ́ di gbogbo ọbẹ̀ tí wọ́n ṣe wá sí sàárì, gbogbo ọbẹ̀ ọlọ́mọdé wọn parẹ́. Àwọn tó ju ọ̀sán, ọlọ́mọdé wọn parẹ́. Wá sí kọ́lá fẹ́ ṣe àfẹ́tọ́ tí rà ní gbogbo wọn náà ẹ wá sí, ọlọ́mọba mójútó wọn.
Àmín.
Mo tẹ́lẹ̀ kọ̀ọ̀kan ṣe, Ọlọ́run kó mójútó wa. Èyí tó bá kù níbẹ̀, ẹ bá wa tún bẹ̀ ṣe. Ọ̀fàwí ni mo kéèyàn olóhùn yọ̀ nílé àdẹ. Gbogbo abẹ́ Ọlọ́run kó gbàdúrà wa. Gbogbo ẹ̀ là ń gbọ́, ẹ sì ń dùn máa. Ẹ sá máa tún a ṣe, ẹ máa tún a ṣe, ẹ ká máa tún ayé ṣe. Èyí tí ó ba ayé jẹ́, ẹ má jẹ́ àwì. Èyí tí ó máa tún ayé ṣe ní kájọ máa ṣe. Ọlọ́run jádùá ó gbà. Ọlọ́run jájọ iye táyé ṣe. Kọ́run wọn ó lè bá a dáa. Ọlọ́run kó mójútó wa.
Àmín.
Àrùn tó gbòde, Ọlọ́run bá a lé lọ.
Àmín.
Gbogbo àgbáyé bá a ká kó ńlẹ̀ ní ìlàáfíì.
بسم الله الرحمن الرحيم. لإلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من
Àṣíraka nurullah.
الله أشرك نور الله وظهر كلام الله وثبت أمر الله ونفث حكم الله.
Allah. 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 Allah.
آمنت بالله توكلت على الله ما شاء الله وبلطيف صنع الله وبجميل ستر الله وبعظيم ذكر الله دخلنا في كنف الله حي قيوم دائم الله لا إله إلا الله الله.
Allah. Allah.
La